Àbújá. Ní báyìí, àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní yin tear gas nílùú Àbújá.
Ṣẹ́rí kan tí wọ́n ṣe fún wa? Wọ́n fi tear gas sí wa lójú tí ò dédé nítorí ẹ béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ wọn. Wọ́n fi tear gas sí wa lójú. Ṣẹlẹ̀ ìjọba yìí ní ìlú bá jọ ní papọ̀.
Ní báyìí, wọ́n ti yin tear gas sí àwọn ènìyàn nílùú Àbújá àti ní Eagle Square. I'm a journalist o.
Nigeria, we kill ourselves. Nigeria, we dey kill ourselves. No speak our right.
Ìlú Àbújá ní Eagle Square la wà yìí. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní yin tear gas sí àwọn èèyàn lójú. Tear gas ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yin tear gas báyìí. Ètò ìwọ́de ti di wàhálà báyìí o, nípa bí àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní yin tear gas sí àwọn èèyàn lójú. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yin tear gas báyìí nílùú Àbújá. Láti kàn ní BBC News Yorùbá, ibẹ̀ ni a ti ń mú bí ètò ìwọ́de ṣe ń lọ lọ́wọ́ ní òní. Ní báyìí, àwọn ọlọ́pàá ti jáde o pẹ̀lú bí ẹyin tear gas. Àwọn olùwọ́de la rí yìí. Ètò ìwọ́de ti di wàhálà báyìí nílùú Àbújá. Ìlú Àbújá la wà báyìí. Abẹ́ àgbègbè. A ti wà nílùú Àbújá báyìí. Tear gas ni wọ́n ń jìn. Wàhálà ti bẹ̀rẹ̀ láti láàrin àwọn olùwọ́de àti àwọn ọlọ́pàá àti àwọn ikọ̀ ológun ní báyìí.
Ma'aikatan Najeriya ba su da amfani, ba su da amfani. Wallahi ma'aikatan Najeriya ba su da amfani. Muna musu nobody touches.
Ìlú Àbújá la wà báyìí ní Federal Secretariat tó wà nílùú Àbújá ní Eagle Square, níbi tí àwọn olùwọ́de ti wá ṣe ìwọ́de wọn. Àwọn ọlọ́pàá àti àwọn ikọ̀ ológun àwọn ní a rí yìí tí ó bẹ̀rẹ̀ sí ní. A wà ní ìlú Àbújá, ibẹ̀ ni a wà yìí, ibi tí ètò ìwọ́de ti ń lọ lọ́wọ́. Àwọn tear gas la rí tí wọ́n ń yìn lu àwọn olùwọ́de báyìí. Ìjà ti bẹ̀rẹ̀ láàrin olùwọ́de àti àwọn ọlọ́pàá.
Enough is enough. It's now or never. Nigeria, let's go!
No violence, no violence.
Wà ní ìlú Àbújá ní Federal Secretariat, èyí tí kò jìnnà sí Eagle Square, níbi tí àwọn olùwọ́de tí wọ́n ti ń ṣe ìwọ́de wọn. Àwọn ọlọ́pàá, àwọn ikọ̀ ológun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní tear gas lu àwọn olùwọ́de, ní èyí tó ń jẹ́ kí àwọn olùwọ́de náà kí wọ́n fa ìbínú yọ láti máa ju tear gas náà padà sí wọn. Tear gas la rí tí wọ́n ń yìn báyìí. Tear gas, wọ́n ti bẹ̀rẹ̀ sí yin tear gas sí àwọn olùwọ́de. Wọ́n ti bẹ̀rẹ̀ sí yin tear gas sí àwọn olùwọ́de. Tear gas wọ́n yìn pẹ̀lú àwọn olùwọ́de. Ìjà ti bẹ̀rẹ̀ láàrin olùwọ́de àti àwọn ikọ̀ ọlọ́pàá àti ológun tó wà nílùú Àbújá báyìí. Tear gas ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìn lu àwọn ènìyàn yìí.
See this life wey federal government do for us. See this life wey federal government do for us.
Tear gas la rí tí wọ́n ń yìn yìí. Wọ́n ti bẹ̀rẹ̀ sí í lu tear gas lu àwọn ènìyàn. Tear gas la rí tí wọ́n ń yìn yìí. Tear gas ni wọ́n yìn báyìí. Tear gas la rí tí wọ́n ń yìn báyìí. Tear gas ni àwọn ọlọ́pàá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìn àti àwọn ikọ̀ ológun. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tear gas. Òun la rí tí tear gas la rí tí wọ́n yìn báyìí sí àwọn olùwọ́de. A wà ní ìlú Àbújá láti kàn ní BBC News Yorùbá tó wà nílùú Àbújá. Òun la ti mú ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ wá sí ìkànnì yìí láti jẹ́ kí ẹ mọ̀ bí ètò ìwọ́de ṣe lọ nílùú Àbújá. Ní báyìí, ètò ìwọ́de ti fẹ́ di ó ti di wàhálà láàrin àwọn olùwọ́de àti àwọn ọlọ́pàá tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yin tear gas sí àwọn olùwọ́de.
Hey, move from here. Come this way. Move this way. Move this way. Hey!
Àwọn olùwọ́de kọ̀, wọ́n ní ebi ń pa àwọn, pariwo síta pé ebi ń pa àwọn. Wọ́n kọ̀ láti padà pé àwọn ò ní kúrò níbi tí à ń wà yìí.
Wípé ó dán àwọn jẹ́ kí àwọn dé Eagle Square nígbà tí ètò ìwọ́de kọ́ MKO Abiola. Àwọn olùwọ́de ò pọ̀ tó báyìí o, ṣùgbọ́n ní ìsìn àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ń jáde láti wá darapọ̀ mọ́ àwọn olùwọ́de nílùú Àbújá báyìí.
Body dey hot. Body dey hot. Body dey hot. You are denying us of our rights. Stop denying us of our rights. Why throwing tear gas on us?
Tear gas là ń rí, èéfín tear gas ni, èéfín tear gas là ń rí tí ó wà báyìí, là ń rí báyìí. Ọ̀rọ̀ ti di bòòlà, ọ̀rọ̀ ti di bòòlà ìyá mi o. Ọ̀rọ̀ ti di bòòlà ìyá mi nílùú Àbújá báyìí. Ètò ìwọ́de ti di wàhálà báyìí nílùú Àbújá. Àwọn olùwọ́de tún ti ń padà lọ sí iwájú báyìí. Ọ̀kan lára àwọn olùwọ́de ló wà nílẹ̀ yìí.
Ni ma ya harbe ni a nan ai. Tear gas ba. Ya harbe ni a nan. Yes,
Ọ̀kan lára ìwọ́de ni ó ṣubú.
We must pass through many things. If you get space, where you understand me? We need to pass through many things so that we go know where we stand. We don tire. Okay, now see.
Federal Secretariat Abuja.
A wà ní Federal Secretariat nílùú Àbújá níbi tí àwọn ọlọ́pàá àti ikọ̀ ológun ti bẹ̀rẹ̀ sí ní yin ẹ̀rọ ata tajútajú, ìyẹn tá à ń pè ní tear gas, sí àwọn olùwọ́de. Ẹ̀rọ ìró Tajútajú.
Show you tear gas. Go and talk to them. Go and talk to them there.
The police are tear gassing us. Yes, the police are tear gassing us. Police are the problem. You see? The police are the violence.
Ẹ̀rọ tajútajú nìyí tí wọ́n ń jù.
We are angry.
Àwọn ikọ̀ ọlọ́pàá ló dúró sí iwájú lọ́nà yẹn tí àwọn olùwọ́de sì wà ní apá ibí yìí. Ìkànnù àwọn olùwọ́de, àwọn ìkànnù olùwọ́de ló fi ara pa báyìí.
Sun hana mu komai. Eh, akan abinci, muna neman abinci, muna neman hakkin mu ne, amma sai su kashe mu. Ko suke mu koma ta'adda ne.
Muna zanga-zangar lumana suna.
Ẹ̀rọ tajútajú ni wọ́n ń jù lu àwọn olùwọ́de.